Ẹ kú dédé àsìkò yìí, ẹ̀yin èèyàn wa. Ìkànnì Mẹ́wàá ń Ṣẹlẹ̀ TV lélẹ́yìí, ọ̀rẹ́ ọba lórúkọ mi ò. Ẹ mọ̀ pé lánàá tí í ṣe ọjọ́ 9 oṣù kẹfà ọdún 2023, ẹni aláṣẹ Bọ́lá Ahmed Tinubu ẹni ó jáwé gbélé ẹ fún ẹni tí í ṣe gómìnà ní fún báńkì àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà, Central Bank of Nigeria, ìyẹn Godwin Emefiele, pé kó lọ rèé rọ́kúnlé, ó suspend ẹ̀ nìyẹn. Bí yẹn ṣe ṣẹlẹ̀ ẹni a gbọ́ tí àwọn ọlọ́pàá ọ̀tẹlẹ̀múyẹ́ lórílẹ̀‐èdè Nàìjíríà, ìyẹn DSS, ẹni wọ́n gbé Emefiele láti Èkó, wọ́n dẹ̀ ti gbé lọ sí ìlú Àbújá báyìí. Èyí ni bí wọ́n ṣe gbé Emefiele, ṣe bẹ́ẹ̀ tí ń wò ó bó ṣe ń lọ. Kò sálágbára kankan bìkan o. Bó o bá sọ pé o lágbára, ìwọ ló mowó tọ́jú, ìwọ ló mowó jí kó, ìwọ ló lè ṣe gbá, ìwọ ló lè ṣàwo, lọ́jọ́ kan gbogbo àádópin ni. Gbogbo agbára tí gbogbo ẹ̀dá bá ní, ẹ jẹ́ ká ra máa lò ó, torí lọ́jọ́ kan gbogbo agbára yẹn á padà wá tán. Emefiele ó tọ́pọ̀.